Orúkọ tí à ń pè fá.
Olúkòkínní lorúkọ tí à ń pè fá.
Aláwòròmàjà orúkọ tí à ń pò òòṣà.
Alàwòròmàjà lorúkọ tí à ń pò òòṣà.
Ayaba rẹ́rìn wọ̀lú orúkọ tí à ń pọ̀ṣun.
Ayaba rẹ́rìn wọ̀lú lorúkọ tí à ń pọ̀ṣun.
Èèyàn ló ní kán máa yọ́nú sí wa.
Èèyàn ló ní kán máa yọ́nú sí wa.
Ẹ̀kúkù ló ní kọ́rọ̀ burúkú inú wọn kó máa kú dànù.
Ẹ̀kúkú ló ní kọ́rọ̀ burúkú inú wọn kó máa kú dànù.
Ọwọ́ bewé oníṣìkírí mi dì oko.
Ọwọ́ bewé oníṣìkírí mi dì oko.
Àfàìmọ̀ ni kò ní mọ́ra.
Àfàìmọ̀ ni kò ní mọ́ra.
Kọ́mọ kó yín mọ́ra.
Kọ́ máa kó wa mọ́ra.
Kọ́mọ kówó fún yín.
Kọ́ máa kówó Kọ́ máa kólé fún wa.
Kọ́mọ kólé fún yín.
Kọ́ máa gbówó fún wa.
Kọ́ máa gbélé fún wa.
Kọ́ máa gbélé Kọ́ máa gbé mọ́tò dẹ̀ǹdẹ̀ fún wa.
Kọ́ máa gbé mọ́tò dẹ̀ǹdẹ̀ fún wa.
Kọ́ máa gbé gbogbo dúkìá wọn fún wa.
Ẹ ti ẹ̀ dákẹ́ náà. A ní ẹ dúró. Ó yá, ẹ mọ̀ ṣàṣẹ, ẹ máa ṣe. Orí nìjí alákéré méjì, ọba àlùfọ̀n méjì, orí nìjí ìjì aláwòrò, aláwòrò tòun tẹ́ dán. Kíkì kó dá, kẹ́là kó rọ̀, kẹ́ ẹ máa jẹ, kẹ́ ẹ máa mu, kẹ́ ẹ máa rówó gbà. Orí edé kì í sébú, orí ẹja kì í sébú, orí eku kì í sépò, àsọ̀kan tìgbín, ìgbín kì í léegun iṣẹ́ lára, ẹyẹlé kì í lẹ́rù òṣìláwọ̀, ẹyẹ tó bá jẹ ni wọ́n pè lẹ́yẹlé. Ó yá, ẹ̀dájẹ́, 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 ẹ̀kárí. Ọ̀tán, wọ́n dáràn ń gbòòrò ayé.
Ah, baby, báwo ló ṣe ń ṣe báyìí? Inú ẹni kì í dùn ká pa mọ́ra. Eh? I'm happy. I'm overwhelmed.
Yes, mo agree pẹ̀lú ẹ dẹ̀, but kí ni mo ti ṣe? O ì tí ì rí nǹkan kan. I just have to do it. Ẹ̀tọ́ mi ni, ó di dandan kí n ṣe fún ẹ.
Baby, mi ò mean now. Eh? Má yẹ kí n jabara mú oore jẹ. Ṣé tó bá ṣẹni lórí ẹgbẹ̀fà tí ò dúpẹ́, ó bẹ́gi dínà ẹgbẹ̀je ni.
Yes, I know, darling. But nǹkan kan ni mo fẹ́ kí wọ́n náà realize. Okay, nígbà tí mo wà ní position àti ṣe nǹkan fún ẹ, pẹ̀lú bẹ́ẹ̀mi àti ẹ ṣe wà yìí, tí mi ò bá ṣe, who else? Ta ló tún fẹ́ ṣe? O ì tí ì rí nǹkan kan.
Oh, I love you. Oh.
Ọjọ́ bá.
Just like that. Just like that, ọ̀rẹ́ mi. Bó ṣe yẹ ẹ́ lẹ́nu gẹ́lẹ́ lóyè mi náà létè.
Ṣé o mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ kò jọ èmi lójú rárá àti rárá? Because I can never underestimate you, my friend.
Really?
Yes. You're smart. You're intelligent.
Oh, yeah.
You're beautiful. You're courageous. You're very brave. So, kò jọ mí lójú.
Èmi nìkan.
Of course.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Nǹkan tí èmi ṣáà mọ̀ ni wípé this calls for celebration. So Bísóyè, ńbo ló ń gbé wa lọ?
Yes o.
Ẹ wo, anywhere tẹ bá ti fẹ́ ni máa gbé yín lọ. Ṣùgbọ́n ẹ má gbàgbé o. Mi ò ní lè sùn síta lálẹ́, ṣé wọ́n pé mo ti dìyàwó ilé.
Ah, ìyàwó
Ìyàwó lè gbà ní.
Ó ní kí n dúró sí bus stop, mo dúró sí bus stop, ó ní kí n yà ní epo, ilé epo tó ní kí n yà sí náà ni mo yà sí. I've been looking all over for you, síbí báyìí náà, kí ló dá mi láàmú? Sí láìpẹ́ o. Ọmọ kan tó ṣẹlẹ̀, I'm just gonna give you 10 minutes. Tí o bá ti débi máa kúrò bí now. Mi ò ní fún ẹ ní more than 10 minutes. Ah!
Hello, young lady.
Yeah, hi.
Yeah.
Oh my God. Yeah, that's it. 10 minutes. That's it. Ṣé wà?
Ah, mo rí pé o wà worried. Ṣé kò sí problem?
Ah, ọ̀rẹ́ mi kan ni o, èmi àti ẹjọ́ ń lọ síbì kan. Ló bá ṣà ń dà mí láàmú láti ẹ̀kan, kémi dúró sí bus stop kan, kémi yá ń bí kan. Ọmọ náà fẹ́ kọ́kọ́ frustrate mi ni. Ah.
Ṣé ó dẹ̀ ti wá, ó ti get through pẹ̀lú ẹ̀?
Ah, mi ti get through. Mo ti sọ pé tó bá ti máa 10 minutes bá máa fi dúró síbí, tí ó bá wá, máa máa lọ because ó ti sú mi already.
Oh.
Oh.
Báwo ló ṣe wá ń darú angel bíi titi ẹ báyìí láàmú?
Ah, ẹ wo.
Anyway, ṣó lè dúró de lọ́fíìsì mi kó tó dé?
Ẹ wo, ẹ má ṣe yọnu because tó bá wá síbí tí ó bá rí mi ń ta, ó rìn ìdìn gan, ó kàn lè máa lọ ni, so I better kí dúró dé ń ta.
Okay, no problem. My name is Ọ̀túnba Peter Adu.
Okay.
Ara kan ní àwọn ilé epo mi ló wà yìí. Ẹ tó bá mind, bóyá mo lè fún ẹ ní káàdì mi.
Oh, really? Okay. Charity card tẹ̀sán yẹn. Rárá o.
Why?
Èmi ò bá ní ẹ̀yin ni kẹ́ gba nọ́mbà mi torí ìran ọkùnrin ló ń pe obìnrin.
Ah, orí yẹn sọ, orí yẹn sọ, that's true. Okay.
And your name?
Tẹ́niọlá lórúkọ mi.
Oh, Beautiful name.
My bad. Ẹ ṣé.
Beautiful name.
Yeah, baby.
Adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ní Yorùbá ń pè ó. Bébí àti wà ń bí ìnà jẹ́ kí n fọlẹ̀ tún kọ̀ o.
Sweetheart mi.
Yes, darling.
Òun lọ sọ́yọ́, òun kánjú. Aláàfin òkùnkùn rèébi kankan.
I know.
I'm all yours today. Eh? Ṣé nǹkan tó kàn ń bọ́dà mi ní owó yìí. This money is too much láti gbé sótẹ́ẹ̀l. Ó ló má jẹ́ kárí kò ṣe dáadáa. Gbogbo àwọn olè yẹn á ṣà ń gbóròyìn wọn everywhere.
Baby, ìwọ náà ti sọ̀rọ̀, ó ti parí ẹ̀. Ó ní ọlọ́mọ ẹ̀ka rí kò ṣe dáadáa. Ọlọ́run ní jẹ́ káwa rìn lọ́jọ́ tẹ̀bí ń pọ̀ náà. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní mo fẹ́ lọ ṣe owó ìtì mo bá ti kúrò níbí. Then tí mo bá ti ṣe, mo ń gbé lọ sí bank nìyẹn. But mo ní láti kọ́kọ́ rí ẹ náà. You don't get like mo ti miss ẹ.
Security?
We're safe 100%. Hotel tí mo ta wà yìí, mo mọ̀ ọ́ ẹ̀ dáadáa.
Are you sure?
Security wọn tight. Believe me, darling.
Jẹ́ kí n lọ freshen up. Máa wá ṣe gbogbo eré fún ẹ.
Jésù mi.
Ṣorí tí máa bẹ̀rẹ̀ àti ìsàlẹ̀ ń bì ni màá ti bẹ̀rẹ̀.
Ah, ara mi sẹ́gìdì tó yẹ náwó síbẹ̀.
Màá wá mú, màá máa tó lọ sókè báyìí. Màá máa tó. Jẹ́ lọ freshen up.
Ah, darling.
Baby.
Darling, I can't wait.
Baby.
I can't wait, I swear.
Love you, baby.
I love you more. Like, I love you every day. Ah, Ọlọ́run. Àwọn ìbejì ẹ̀yẹ tí bá lọ́kẹ́.
Ẹ pẹ̀lẹ́ àǹtí. Ẹ pẹ̀lẹ́, báwo ni sáà? Ẹ jẹ́ fún mi ní list ìwé o.
Okay,
This is fantastic. Ẹ gbà, ẹ̀dẹ̀ ń jẹ́wọ́ fún yín. Yàrá fígò 1 hour ni mo wá. Ẹ jọ̀ọ́ tó lọ bẹ́ẹ̀ ni.
₦500. Ẹ má bínú sáà, ní ₦2,000 ní per hour ń bí báyìí, àní irú yàrá bẹ́ẹ̀ yẹn.
Mummy, yàrá ₦500 Nigerian money.
Náà ní irú yàrá bẹ́ẹ̀ yẹn bí báyìí, ₦2,000 ní per hour tẹ́ bá fẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kó ṣàárọ̀ náà, ẹ má fi ṣẹ̀ṣẹ̀ wá lọ́wọ́ bí báyìí.
Àǹtí mi, ọmọ yẹn ti wà ń ta, ó ti pẹ́ tí mo ti ń gbé ọmọ yìí tipẹ́tipẹ́, wàláì 2 bay ló kù lọ ní àti ní 15 fi jẹun. Fígò tó gan máa nọ́ọ̀kì fún ni pé máa fún lówó ọ̀kadà létà ní jọ̀ọ́ tó lọ lọ́hùn.
A ní àní sẹ́ ọ̀nkú àní náà, ah, ₦2,000, ṣé ẹ ní ₦2,000 lọ́wọ́ ni?
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣé sà.
Láti gbéra màá wá sí òtẹ́ yín.
Ẹnu mi àbá adíá fún wọn lóde àṣẹ.
Ah, baby. Oh my God.
Ní sùúrù. Tiẹ̀ náà ló ń ṣe. But baby, mo fẹ́ pa òwe Yorùbá kan fún ẹ.
Ah, come on. Not again. Owó Yorùbá báwo? Eh, owó Yorùbá báwo? Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Eh, tí mo bí pé tó ṣe bọ́ta, at least nǹkan tó yẹ kó ṣe ni pé nínú àwọn ìbejì ẹ méjèèjì kò gbé kan fún mi kí n máa. Ọlọ́run ẹ má I know, then let me have it.
Baby, they are all yours. Ebo ó ṣàmọ̀ pé ọmọ Yorùbá ni mí. Mo dẹ̀ like láti máa gbé àṣà àti ìṣe wa lárugẹ.
Bóyá mò ń gbọ́ wa láṣà.
Àṣẹ ìwà rẹ̀ fa inú mi kò ní ṣàìṣẹ. Àṣẹ tí ń bẹ lẹ́nu ọká, òun ni mo tọrọ. Nítorí ẹran tí ọká bá fi ẹnu sọ báyìí, ẹnu ọká náà ní kú sí. Baby, mo wá fẹ́ kó fẹ̀yìn ẹ lélẹ̀, kó sùn, ó dẹ̀ gbọ́dọ̀ jí rárá títí tí máa fi dé ibi tí mò ń lọ.
Ẹ mo ti gbọ́.
Thank you.
Yeah.
Oh, yes.
Like, ó lè bá mi sọ̀rọ̀ tí bó ṣe sọ̀rọ̀ ìgbà orin yẹn bẹ̀rẹ̀ sí ní kún mi immediately.
That's why I love you, baby.
I think I love you too.
Yeah. Take pillow. I love you.
I love you. I love you.
Àǹtí, ẹ jọ̀ọ́ má bínú ma, ọ̀nkú tẹjọ wọlé yẹn kọ́.
Ẹ má fi bí mi, a kì í fọ̀rọ̀ àná bókù tó bá ti kú.
Ọkú, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ rà mà. Ẹ jọ̀ọ́ tó yẹ lọ, Lady tajọ wọlé tó dúdú báyìí, tajọ wọlé nìkan bí one hour ago yẹn jọ torí ọ̀nà sí àbámi rí.
Wọ́n ti lọ.
Wọ́n ti lọ ń bò.
Wọ́n ti lọ, that's to be 20 minutes ago.
Ó gbé báàgì náà yẹ mi.
Ẹ yà yà.
Mo kú ọ.
Gbàkádàrá ó mẹ́ gbàkádàrá ẹ̀ àkọsílẹ̀ ẹ̀dá ti dúró.
Hey, ẹ má sọ fún wa wípé oúnjẹ ti ready o.
Tá a ṣe tó mẹ́ bá ti ń bọ̀ wáyọ̀ pé.
Ẹ dúró, ṣé a lè ṣe serve yourself lè?
Serve yourself kọ́. Serve yourself ni.
A ní ká assist yín ni, ẹ má bínú. Thank you. Darling. That reminds me. Ṣé wọ́n pé month end yìí ni mo ń travel?
Yeah, o mention ẹ̀.
Gbogbo nǹkan tó bá need, bóyá kò list ẹ̀ fún mi àbí kò sọ fún mi kémi bẹ́ẹ̀ list ẹ̀, so màá lè bẹ́ẹ̀ ra bọ̀.
Ṣé nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn? Ah, tó dẹ̀ take so serious. Èyí tó rà fún mi tó wà nílé, ṣé mo tí wọ̀? Ṣé gold máa sọ pé mo fẹ́ ní àbí diamond? Ó fi mí sílẹ̀ o.
Okay. One more thing.
Table manners, please.
Ojú tó bá ti rí arẹwà tó wò ó, ó di dandan kó pè é. Tó bá dẹ̀ ti pè é, ó di dandan kó rí i. Tẹ́niọlá arẹwà, wá mi wálé, má jẹ́ kọ́rọ̀ wa jẹ́ ọ̀rọ̀ orí fóònù nìkan. Mo fẹ́ rí ẹ. Ẹ́ ara òun sáfara bó ṣe wù mí nì. Kí ló wí? Má ro nǹkan kan, má ro nǹkan kan. Ọkàn mi ń fẹ́. Ó ti gbọ́.
Báwo lẹ ṣe máa pín iṣẹ́ yẹn láàárín ara yín?
Ẹ̀wọ̀n lè jẹ́ kí mi mú iṣu, iṣu ni mo lágbára àti ṣe o.
Yes ma, kò sí ìtẹ́ni kí n ṣe pé mo lè bẹ́ iṣu, mo lè ṣe, mo lè gúnyán.
Ok, ẹ̀yin méjèèjì, ẹ lọ sínú kitchen, kẹ́ bẹ iṣu, kẹ́ gbé sórí iná, màá wá join yín, ṣẹ́ gbọ́?
All right. Hello there.
Darling.
But kí ni o tó ní káwọn ladies wá ṣe nílé wa ń bí lẹ́yìn?
Ah, ṣé báwo ló sọ pé o fẹ́ jẹyán?
Yes, of course, mo ní mo fẹ́ jẹyán.
Ẹ mo ní kó wá help mi ni.
Fún kí ni? O ò tún lè dágún iyán lọ́wọ́ ara ẹ, o tún gbára àtakò abẹ́gún yán.
Baby, ìwọ ló sọ wípé o fẹ́ poundo yam, pé pounded yam ló fẹ́. Ẹ wo nails mi, ṣé irú nails tó fi ń gúnyán lélẹ̀?
Okay, sorry.
Ìwọ dẹ̀ ló bà mí jẹ́.
Ẹnu wàhálà. Well,
Darling, ọ̀rọ̀ gold tí mo bẹ sọ́nkọ àti shop tó sọ pé o fẹ́ ṣí fún mi.
Ah, wàhálà yìí ti pọ̀. Téèyàn bá ti promise ẹ tí ò bá tí ìmúṣẹ báyìí, onítọ̀hún kò lè rest. Ṣé bí mi mo promise ẹ? Ok, ṣé mo promise ẹ rí tí mo yín ò fulfill ẹ?
No.
Mo ti promise ẹ now, and mo dẹ̀ tún sọ fún ẹ pé mo fẹ́ travel láìpẹ́ yìí. Ẹ jẹ́ kí n lọ, kí n dé, màá set ẹ up. Yeah. Oh my God.
Ìyàwó mi kò lè wá rí bẹ́ẹ̀.
Kò rí bíi ti báwo? Ṣé ẹ mọ̀ pé rival mi lẹ jẹ́? Kò sígbà tẹ́ bá pọkọ mi báyìí, ó máa gbé call ni. Kódà kọ́ wà lórí mi. Tó bá gbọ́kọ̀ yín, ó máa fò dìde ni.
Oh my God.
Ẹ̀yin náà máa wò, ẹ̀gbọ́n mi nìkan tí mò ń rí rè. Àwa méjì ni màmá àti bàbá wa bí. Ìyá àti bàbá wa dẹ̀ ti kú. Àdẹ mú ọmú òdì, ẹ wá sọ fún mi. Ṣé kí n pè wọ́n kán má gbé aago ni?
Wo, má tiẹ̀ dá Bísóyè lóhùn, èmi ò mọrú owó tó ń jẹ. Wá tiẹ̀ dúpẹ́ pé àbúrò mi ni mò ń gbé kọ́lẹ̀. Tó bá jóbìnrin, kí ló máa ṣe pẹ̀lú owó tó ń jẹ yìí?
Ẹ bọ̀dá mi, ẹ má sọ bẹ́ẹ̀ o. Obìnrin tí ò bá jowú, that means pé kò love yín nìyẹn. Bó ṣe ń jowú yẹn náà lọ́bẹ̀ ẹ fi máa dùn.
Ìwọ náà rí yẹn sọ. Ẹ gbọ́ o, wọ́n ní kẹ́ máa jowú díẹ̀díẹ̀, but Ẹ má jẹ́ kó wú pọ̀ jù.
Nílẹ̀ jọ.
Alright, jẹ́ ká tètè máa lọ ibi tá à ń lọ, ọjọ́ ń lọ. Mo mọ̀ pé òwúrọ̀ lọ́jọ́.
3 o'clock that's it.
Ah, níbo ló dà?
Mo kàn fẹ́ tẹ̀lé Tẹ́jú dé bank ni. Mo fún ní check kan 3 days ago nítorí mo fẹ́ fún lówó kan. Wọ́n ọ̀nà check yẹn. Wọ́n ní signature yẹn ò rhyme. So mo wá fẹ́ rí manager kan kan bá mi fún lówó yẹn.
Owó?
Ṣé kán má gbowó fún mi ni?
No, mo kàn feel pé mo ti serve table wípé ká wọlé ká lọ.
Ok, tó bá jẹ́ tó ń jẹ, don't worry. Wàá rí i pé èmi náà ò múra kí n kàn yọjú sí wọn ní báǹkì, yọjú sí manager kan dẹ̀ wọ́n náà ìkà máa bọ̀.
Ìyẹn ò lè pẹ́.
Àní pẹ́. Ó ṣe díẹ̀.
Àyàn pín oníkálukú yan tiẹ̀.
Ah, how are you?
Ṣé wà okay? I'm fine, thank you.
Hey, yeah.
Ṣé wà pa?
Ah, mo wà pa. Ṣé kò wà stressful jù fún ẹ láti get ibi?
No, not at all. It's easy láti get.
Yeah, how are you?
Yeah, sure.
Ibi kékeré tèmi ń gbé ní tí bá ti wà lẹ́kọ̀ọ́.
Ah,
Orí kó kéré.
ṣé ibi tá a wà ilé ń pè níbi kékeré?
Ah, eléyìí kéré náà nǹkan tó lọ ń ṣe fún mi.
Ẹ wo àjànàkú kọjá mo rí nǹkan fìrí tá bá rìnrìn, ẹ jẹ́ ká sọ pé a rìnrìn.
Oh yeah?
Ṣé rí ibi tá a wà yìí? Ah, ó kọjá kékeré o. It's a beautiful place, very lovely. Àti ta ni mo ti wò pé oh my God, this is magnificent. Interior gan very nice, lovely.
Anyway, ó kéré lójú tèmi, but ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Eléyìí ò kéré o, ṣé wàá rí i?
Eh,
Ah, gbogbo ilé tẹ́lẹ̀ ẹ ti kọ́ yẹn, ẹ ti bẹ̀rẹ̀ o lágbára Ọlọ́run ọba. Ṣe rí 36 states ní Nàìjíríà ilé máa kọ́ ilé oríṣiríṣi sí lórúkọ Jésù.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni, ṣé wàá rí tí mọ́tò ṣe ń jáde báyìí, bó jẹ́ Benz ni, bó jẹ́ G-Wagon, bó jẹ́ Porsche, any type of car wọ́n ṣe ń jáde, ẹ̀yin lè máa kọ́ lò lágbára Ọlọ́run ọba lórúkọ Jésù.
Amen, amen. Ah, ah, Deaconess, ẹ jókòó.
Ẹ ṣeun mọ̀sá. Oh, okay.
Sori, fún ipò tẹ́ ẹ gbàdúrà fún mi ẹ̀, ó yà mí lẹ́nu gan-an. Tí mo ti rí arẹwà báyìí tó ń gbàdúrà láti inú wá bíi titi ẹ̀, ah, ó ti pẹ́ o, ó ti pẹ́.
Ah, ẹ wo bí mo ṣe wà yìí, èmi ò ń fi Jésù ṣeré o.
Mm-hmm.
Ah, mo máa ń gbàdúrà gan nítorí pé mo gbàgbọ́ nínú Ọlọ́run ọba tí mò ń sìn. Ah, ẹ wo mi ò ń fàdúrà ṣeré o. Ẹ mọ̀ pé prayer is the key.
Okay,
Àdúrà máa ń ṣí ohun gbogbo ni.
that's what.
Gbogbo ilẹ̀kùn làdúrà máa ń ṣí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ah, mi ò ń fàdúrà mi ṣeré o.
Ah, ẹ wá mọ nǹkan tí màá ṣe fún ẹ. Á wù mí láti sanwó àdúrà fún ẹ.
Oh.
Màá wá fún ẹ ní 1 million owó àdúrà.
Oh, ₦1 million.
Oh yes.
Oh, ẹ wo, ẹ ṣeun, mo dúpẹ́.
Ah, no, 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 à ń dúpẹ́ ara ẹni.
Ilé iṣẹ́ yín ò ní jóná lórúkọ Jésù. Ṣé wàá rí ojúkojú tó bá fẹ́ wò yín, ọ̀tàkọ́tà tó bá fẹ́ gbérí by fire by force ní orúkọ Jésù, gbogbo wọn pátápátá wọn máa ṣọ́kù ni.
Àmín.
Ọwọ́ ọ̀tá ò ní ká yín lórúkọ Jésù.
Amen.
Ẹ ṣeun gan, mo dúpẹ́, ẹ ṣé gan.
Amen. Ah, ah. Anyway, sórí kò tí ì tán síbẹ̀. Mo sì máa jọ ẹ́ lójú dáadáa.
Oh.
By the time tí èmi àti ẹ tá a bá touch gbogbo ibi tó wà touchable lára ẹ, lára ti tèmi náà, wàá wá rí iye tí màá fún ẹ.
Oh. Eh. Eh.
Ah! Sórí àwọn ibi tí ṣì máa touch nínú ìgbésí ayé ẹ, ó pọ̀.
Oh.
Gbogbo àjálù, àwọn àléèrí, àléèbá tó wà nínú ìgbésí ayé ẹ, gbogbo ẹ ni máa make sure pé mo touch. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run tí bá fi máa touch ẹ̀ báyìí, Ọlọ́run á pẹ́ lẹ́rìn.
Oh. Oh. Ẹ wo, ẹ wá máa wo ibi tẹ máa touch ó pọ̀ gidi gan ni o.
Ẹ̀hẹ́n.
Kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí ní máa touch gbogbo ṣùgbọ́n tàbí gbèsè ilé ayé mi. Ó láwọn ibì kankan tí mo fẹ́ kẹ́ touch lára mi. Ṣó ti yé ẹ?
Ah, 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 ah.
Ó ra wọn. Kẹ́ touch gbogbo ẹ̀.
Ó gbé nǹkan tí mo mọ̀ jẹ dé o. Ọlọ́run.
Ó ti yá.
Ó ti yá.
Ẹ wá máa touch.
Ẹ́ ẹ̀rù máa ń bà mí.
Ẹ gbé bó bá ṣe wù yín. Kí ni? Ẹ kọ́kọ́ wọ́n rà jàre.
Wò ó, ó máa pẹ́ nu ilé mi bàjẹ́bàjẹ́.
Àmín.
Agbọ́n bí ayé mo ti rí ọ̀mọ̀ràn bí ifá òkun sí.
Mo mà dúpẹ́.
Ojú òní tiẹ̀, òun náà jẹ wọn mọ́. Ọkàn abalẹ̀ ò ní gbégun eléegun. Lágbó Ọlọ́run tó bá dáwọ́lé bá máa yọrí sí rere fún ẹ. Bó ṣe ń tọ́jú mi, ọmọ á tọ́jú wọ̀ náà. Àmọ́ ọkọ mi, mo ní láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ kan. Sórí tí nǹkan bá ń dùn, bàbá ṣe ń jadùn, kíkorò náà wà lẹ́yìn ẹ̀ o. Àwa ní gẹ̀kúrò lágbára Ọlọ́run. Adùn bẹ̀ làwa máa máa jẹ. Mo fẹ́ kó fi rẹ̀ lọ́kàn balẹ̀. Sórí ilé ọkọ tó wò yẹn, ilé ẹ̀kọ́ ni o. Èèyàn dẹ̀ láti farabalẹ̀ dáadáa. Torí tí èèyàn bá ti wà ní ilé ọkọ, another level míì lèèyàn tún bá rẹ̀. Ibi tó bá ti rí èèyàn dáadáa ní ìdílé ọkọ ẹ̀, wà á tún rí èèyàn burúkú náà. Má wàá kọ ìwọ̀sí, gbogbo ohun tó bá rí máa faradà. Torí tó bá dé, tó bá yá, ìwọ náà á dé ibi tágbà ń dé. Ọkọ mi ò ní ṣìrìn. Lágbó Ọlọ́run, wàá bọ́kùnrin àbíró, wàá bóbìnrin àbíyè, ojú ò wà ní tiẹ̀. Tó ti mówó yìí, àgbà náà ò ní wọ̀ fún ẹ.
Wẹ́wo, màámi, mo fẹ́ kẹ́ fira yín lọ́kàn balẹ̀. Ẹ oúnjẹ ọmọ ni ẹ dẹ̀ jẹ́ pẹ́ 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 pẹ́. Ṣé ti gbọ́? Ẹ fira yín lọ́kàn balẹ̀, kò sí problem. Ẹ mọ̀ pé mo jẹ́jẹ́ lèmi náà, jẹ́jẹ́ jẹ́jẹ́ mi ni mo máa ń lọ.
Bẹ́ẹ̀ni,
Ẹ má worry, ṣe ti gbọ́.
ṣé ọkọ mi. Mo kàn ní kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin. Ó mọ̀ pé èmi àti ẹ náà lóbìnrin, àbúrò ẹ ọkùnrin ni. Mo wá ní kí n tẹ̀ ẹ́ mẹ́ ẹ létí torí pé nǹkan kan bá làárọ̀ fàdítì ò ní ṣìṣe.
Àmín, àmín.
Ṣùgbọ́n ọkọ mi.
Ẹ wò, màámi, iṣu tẹ máa ń bá mi sè yẹn tó máa ń tú wẹ́rẹ́wẹ́ tá máa fi bọ́tà sí láàárín yẹn. Ṣé ní ṣúnlé?
Ìwà àti iṣu yìí ṣáá. Ó dáa.
Àwọn mi, mo ti miss oúnjẹ yín o.
Ah, màá sè fún ẹ.
Ah, màámi, mo ti miss yín.
Ìgbà mi ṣẹ́jú kan. Èmi náà mí sí ẹ ọkọ
Ah,
Ìránṣẹ́ bá fẹnu sí mi ní ọ̀gángan náà lálákè sọ.
mi.
Ìránṣẹ́ bá fẹnu sí mi ní ọ̀gángan náà lálákè sọ. Èyí mo ní dẹ́ ṣe ìmọ̀ wídẹ̀ gan-an.
Ẹ ẹ̀gbọ́n mi.
Òun rèé o. Ṣọ́kùn ẹ̀ dẹ̀ ti balẹ̀ báyìí.
Ó balẹ̀ ẹ̀gbọ́n mi, ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run àwọn bá mi wà pẹ̀lú yín, ọwọ́ yẹn á máa rókè.
Àmín.
Ẹ ṣe rí ẹ̀gbọ́n mi, ẹ kàn ń sọ bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé ibi tí ọ̀kánjú àyàn bá sọ sí, ibẹ̀ lèèyàn ti ń kà.
Okù ohun ọ̀rọ̀ ló sọ. Because ẹni tó bá ní ara àjọ òun ò gbọ́n, ó búyẹ́ àti bàbá ẹ̀ mọ̀lú. Ọ̀rọ̀ ni, àmọ́ máa gbàgbé pé àwọn àgbàlagbà náà ni wọ́n pa lówe. Wọ́n ní tí o bá ń dé ilé ẹnìkan tó ń tọrọ owó lójoojúmọ́, ó délé ẹ̀ lénìí, ó fún ẹ, ó débẹ̀ lọ́la, ó fún ẹ. Tó bá dijọ́ ọjọ́ kan tó bá kọ̀ tó ní òun ò ní, ó ṣeé ṣe kó dìjà o.
Bọ̀dá mi, ṣe lọ́rọ̀ tẹ́ sọ yẹn, lóòótọ́ làwọn àgbà máa ń sọ bẹ́ẹ̀. But bọ̀dá mi. Ẹ já fi yẹn lẹ̀, ṣe rí ojú òní kan bá lélẹ̀ kó fọwọ́ gbálẹ̀. Àpàdà sí púpọ̀ ní báyìí láyà àti láyà mi.
Àmín o, àmín, àmín, mo ti gbọ́.
Nǹkan kan ò ní ṣe yín ẹ̀gbọ́n mi. Agbára Ọlọ́run nǹkan kan ò ní ṣe yín fún mi o.
Àmín.
Àmì èmi náà tún sàmì ẹ̀ fún yín. Ẹ ìyàwó mi tuntun yìí ni ojoojúmọ́ ṣàn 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 tó ń blin blin. Ẹ̀gbọ́n mi, mo rọ́wọ́ yín, mo rọ́wọ́ tí yín náà o.
No wàhálà. Ṣé tí ṣe tán kó máa lọ
Ah, bọ̀dá mi, ṣe rí ó tún kù o.
kí tó ní?
Ṣe àwọn pẹ́yìn fúnra yín, ẹ̀yin lẹ promise pé bàbá ilẹ̀ máa san balance o. So that máa lè lo gbogbo ẹ̀ together bákan náà ṣe mọ̀.
Láì ṣe àwọn òṣòròǹgà tán ní oúnjẹ ẹran tán, ó tún ń béèrè míì. O ò tí ì jẹ́ kan tán, ìkan mo ìfún ẹ lóòótọ́, èmi mo promise ẹ pé máa fún ẹ balance níjọba yìí. Ṣé ó wá yẹ kó máa béèrè lẹ́sẹ̀kẹsẹ̀ tó ò tí ì kọ́ eléyìí lọ?
Bọ̀dá mi, assurance yín náà ẹ máa ń important ni.
Mo ti gbọ́, màá fún ẹ, mi mo promise ẹ, màá fún ẹ balance níjọ́ tí mo dá fún ẹ.
Thank you very much, sir. Thank you. God bless you, sir. Ìyàwó mi, ẹ̀yẹ máa gbádùn tí.
Ó ẹ my dear.
Baby, baby, nǹkan pè mí mo béèrè owó lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe máa máa dà mí ríbo ríbo nìyẹn.
Ah, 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 obìnrin. Ah, èmi ò tí ì róbìnrin náà bí tí ń wù kó kéré mọ́ ẹ máa jowú ṣáá ni. Tó bá jẹ́wọ́ ló béèrè owó lọ́wọ́ mi, I am very sure pé òun fi yẹn ṣeré ni because kò sí ohun tó bí mi rí tí mi ò ṣe fún ẹ. Àbó wà?
Mo mọ̀ pé kò sí nǹkan tí mo bí yín tẹ́ ẹ̀ ṣe fún mi. But still,
Still what?
I'm not happy.
Ah, má jẹ́ n gbọ́ bẹ́ẹ̀ o.
Oh,
Darling, má jẹ́ n gbọ́ bẹ́ẹ̀ rárá. Ah, no, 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 má máa sọ fún mi pé you are not happy.
no.
Mo fẹ́ kínú ẹ máa dùn all the time. Kínú tó fẹ́, kínú tó fẹ́ kí n ṣe fún ẹ. Please tell me.
Oyún nínú mi náà ni.
Oyún.
Bẹ́ẹ̀ ni, wo àbúrò ẹ̀ ń sìn. Bó ṣe jáde, bó ṣe ń wọlé, kó tiẹ̀ má rí ikùn mi kó ta síta. Now, ṣé kò tó rò ni?
Ah, Àbísọyè.
Ọjọ́ kan wọ́n kàn dé, wọ́n kò dẹrù mi síta.
Ọlọ́run ní jẹ́, believe me, Ọlọ́run bá ló ń ṣọmọ. And nobody, nobody ní abẹ́ òrùlé yìí nínú family mi tó lè wà dá sí àfíàsí mi àti ìyàwó mi. Ẹbí wo tiẹ̀ ní relationship mi àti ẹ lọ títí tó bẹ́yìn yàtọ̀ sẹ́mi àtàbúrò mi tá jọjọ́ mọ̀ ya? No, ó dẹ̀ mọ̀ pé ẹ̀tọ́ tiẹ̀ ni mo ń ṣe fún mi, ẹ̀tọ́ tàwọn extension ẹbí mo ń ṣe fún wọn. So in tó bá jẹ́ tèmi àtìyàwó mi, tèmi àtìyàwó mi ni. No, kò tiẹ̀ sí yẹn nínú ẹbí wa.
But still, inú mi ò dùn. Inú mi ò dùn.
Okay, what exactly do you want me to do for you?
Òwe Yorùbá kan sọ pé àìgbọ́fá là ń wòkè, ifá kan ò sí ń para.
Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ gbogbo owó yẹn sìn?
Ìtumọ̀ ẹ̀ ni wípé nǹkan tó bá ṣẹlẹ̀ gangan òun ni kò sọ.
Go straight to the point. Stop beating around the bush.
But ó dà pé ẹ̀yin babes ẹ fẹ́ understand nǹkan tí mo ń bá yín sọ. And all I'm trying to tell you is, bọ̀bọ̀ yìí ó ń prove hard to get fún mi. And I'm trying my best. So kò sí nǹkan tó yẹ kí n ṣe ju pé kí n give up lọ́nà.
No way! Baby girl, are you kidding me? You cannot give up. Wo ọ̀rẹ́, jẹ́ kí n sọ fún ẹ. Sórí níbi tá a bá dé yìí, positivity is the only way forward. You cannot, I repeat, you cannot afford to take no for an answer from any man.
But I'm trying my best.
Then your best is not enough. Ṣorí, ẹ wo, ní ká tiẹ̀ gbọ́rọ̀ tí yín ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Guess what?
What?
I have a good news for you.
Good news?
Ẹ wo, Adérọ̀mọ́lá ti sọ wípé òun máa include mi nínú will ẹ̀. That's not all. He will make me his next of kin.
Wow.
That's interesting.
Oh my God.
You're such a lucky girl, baby.
I'm telling you.
Congratulations.
Congrats, ọ̀rẹ́. We are so happy for you.
Wo máa jára ẹni o.
Ọlọ́run. Ah, ó dẹ̀ lọ ń ṣe bíi.
Mo pé wà lọ́mọkùnrin máa ń pọ̀ ńgbà mi.
Ah, wo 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 a lè take care, wọ́n yẹ kó mọ̀ náà. But babe, I'm so happy for you.
Gbàkádàrá oko gbẹ̀jẹ̀ forí, gbàkádàrá o gbàgbọ́ lọ́run ní ìsinmi.
Ó lágbára.
Ayé yìí ti polúkú mùṣú ẹ̀ orí ni.
Lọ́jọ́
Ayé yìí ó ti polúkú mùṣú.
tòun tá gbé lọ́jọ́ ń délé. Lọ́jọ́ tí àgbàlagbà bá rí àlùkò nínú ọ̀dàn, tòun tàlùkò lọ́jọ́ ń délé. Òòjọ́ lóró náà mú kí àṣẹ inú mi kò ṣe lónìí.
Ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́. A ò lè gbọ́njà ayé lọ bẹ́ẹ̀ ni. Àwọn ń sáré ayé yóò bẹ́ẹ̀ ayé ń sá fún wa ni. Bó kọ́rọ̀ jọ tó fọ̀nà burú kọ́rọ̀ jọ.
Ah, how are you?
Bẹ́ẹ̀ bá gà lábà lálálà ó fi yín wé.
Òdòdó mi, ṣé ò bínú?
Bẹ́ẹ̀ bá gà lábà lálálà ó fi yín wé.
Rárá o, mi ò bínú, take your time.
Bẹ́ẹ̀ ò fẹ́ ká dára yóò gbà kódóró.
Ó dẹ̀ mọ nǹkan, kò síbi tí mi ò ní gbé ẹ délé ni. Anywhere tó bá fẹ́ lọ, ìwọ kan sọ fún mi. Yes.
Actually, darling, kó tó di pé a máa jáde, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mi dẹ̀ ní fẹ́ pé bóyá o máa bínú àbò máa yẹ ẹ̀hún mi o.
Ah, mi ò lè yẹ lóhùn.
Bí bá ṣe sọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni kò ṣe máa ṣe.
Mi ò lè bínú, mi ò lè bínú.
Mi dẹ̀ tún ní fẹ́ kó kọ ohùn mi. Sori, actually, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo need ₦10 million ní account mi bye bye bí mo ṣe ń sọ. Ó dẹ̀ ti dàṣẹ, ó gbọ́dọ̀ yẹ.
₦10 million.
Péré. Bíntín.
Nǹkan kékeré nìyẹn. How much is 10 million?
Peanuts.
Mo tẹ̀rù bí 50 ló fẹ́ pè ní.
Oh, baby, ó ṣe máa débẹ̀ nǹkan tí mo ní ìdẹ̀ ń sìn nìyẹn.
Ah, no, no, no. Tí ń sìn,
Wọ́n mo tiẹ̀ trust ẹ, my darling. Ta ló fẹ́ pè?
account officer mi.
Oh, really?
Oh yes.
Sharply.
Ìwọ máa wò mí níran.
Good boy.
Ṣebí 10 million ló pè?
Péré.
Hello, sir.
Bọ́lá,
Good afternoon, sir.
máa send account number kan sí ẹ̀sìn. Mo fẹ́ kó forward ₦10 million sínú ẹ̀.
Account wo lẹ fẹ́ send ₦10 million sí, sir?
Ah! Mo sọ pé kó send ₦10 million sí account, ó ń sọ pé but what?
Kó sẹ́yìn ń sìn.
No, mo kàn try sọ fún yín pé.
O fẹ́ wà sure of what? Send ẹ̀ nísinsìnyí right away.
Oh, my sugar pie.
What's your problem?
I'm sorry, sir.
Send it right away. Tó bá ti rí account number yẹn, kò send ẹ̀, kò forward ẹ̀. Kò you should stop asking me questions.
Hello? Hello, sir. Àì ti bínú o, but ₦10 million is too much now.
Èló ni ₦10 million now? Gbà mí now.
Ṣé bí wọ́n ni? Ṣé o máa send ẹ̀ bye bye?
Ó máa send it right away. Wọ́n kàn forward account number sí mi.
Ṣe mo lá account number mi lọ́wọ́ kan, check text message ẹ̀, ó wà ń bẹ̀ náà.
Ok, abofẹ́sì.
Ah ah, wo sórí 10 yẹn ni mo ṣì need, mo ṣì máa gbà ju bẹ́ẹ̀ yẹn lọ, bọ̀ kákan máa ṣe ní kéékèèké.
Kéèké ló fẹ́ máa ṣe kéékèèké for me.
Bẹ́ẹ̀ ni. Wo baby, mi ò bẹ́ẹ̀ máa lọ bí kankan.
Ah.
Ṣé yìí?
Mi ò wá ní transfer owó. Wo nǹkan tó gbé yìí.
Gidi gan ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́.
Wẹ́ẹ̀bì tó jù Ọlọ́run mi o.
A ò lè gbọ́njà ayé lọ bẹ́ẹ̀ ni. Àwọn ń sáré ayé yóò bẹ́ẹ̀ ayé ń sá fún wa ni.
No, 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 jokes apart. Ṣé ká má flatter ara wa?
Bẹ́ẹ̀ ni sir.
Bó kọ́rọ̀ jọ.
Ó fẹ́ ká sòótọ́. Mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí. Ọkọ tó bá fẹ́ ó máa gbádùn ẹ̀.
Kẹ̀dẹ̀ máa wá wo ọ̀rẹ́ mi tí mo fi jọ náà ni.
Oh, òótọ́ ló sọ. Orí yẹn sọ. Ìwà jọ wà là ń pè ní ọ̀rẹ́ jọ̀rẹ́. Ẹ fi jọra yín ni. Nítorí kò sí quality tó ń wà lára obìnrin tó rí lára ìyàwó mi. Ìyàwó mi ó humble, ó honest, ó beautiful, ó ní respect. Name it, anything. Ó tún wá mú oúnjẹ sí. Òun náà tún tẹríba fọ́kọ.
Ṣé fẹ́ kórìí mi máa wú ni?
No, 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 no. Tọ́ bá délé à ń láti sọ.
Nǹkan jẹ́ kórìí mi máa wú ṣá. Baby, ó sọ pé ó máa gbé mi àtọ̀rẹ́ mi jáde.
Èmi ti ready fún yín. Mo kàn ń dúró dègbà tó bá, oh sorry, tó bá ti yá yín ṣá. Ẹ jẹ́ ń gbọ́, ẹ jẹ́ ń sọ. Oh sorry, Tẹ́jú nìyẹn o. Hello Tẹ́jú, àbúrò kan ṣoṣo tí mo ní. Oh, ibi tá a náà fẹ́ lọ. Ah, okay, okay, okay. You know what? Kúkú dúró dè mí kí n bá ẹ níbẹ̀ ń sìn. Yes, okay, màá bẹ́ẹ̀ ń bẹ̀. Wọ́n ti ṣetán. Sorry there, ọ̀rẹ́ ìyàwó mi, ẹ má bínú. Mo fẹ́ sáré lọ pàdé àbúrò mi níbi kan, a ní nǹkan kan tó wà very important láti sáré discuss.
No, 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 baby. Ó ṣẹ̀ṣẹ̀ promise pé ó fẹ́ gbé wa jáde nísinsìnyí. Nísinsìnyí.
Oh my God, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Jẹ́ kí n sáré sọ nǹkan kan. Ara ohun tí ọ̀rẹ́ fi máa ń ṣẹ̀ mí nìyẹn. Feel free, ẹ lọ, ẹ mówó, ẹ enjoy ara yín, ṣe ti gbọ́, darling. All right. Ẹ take care.
Ẹ ṣé gan ni sir.
All right. Okay, okay. Mi ṣe é pẹ́ náà.
Ọ̀rẹ́ mi, àbúrò ọkọ ẹ̀ kọ́ ló pè yẹn?
Àbúrò ọkọ mi ni.
Ah, ah. Ṣé bọ̀bọ́ yẹn ní remote tó máa fi ń bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ ni?
Wo, kò yé mi bóyá ó ní remote. Kò sígbàkigbà tó bá pe ọkọ mi, kò sí nǹkan tí ò bá wa ṣe, ó máa dìde ni.
Dákẹ́jàre, kí ló sọ lẹ́nu ẹ̀ tí ó dùn? Ah, ah, ó de jókòó tẹ́tẹ́rẹ́ síbẹ̀, ó káwọ́rọ̀, ó ò lè ṣe nǹkan kan. Ṣé ó lè já ewé jókòó jẹ́ fún ni?
Ẹ ẹ ọ̀rẹ́ mi, ní sùúrù, ó mọ mi mọ́ ni. Wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Díẹ̀ díẹ̀ ní ti gẹ́ngẹ́ngẹ́ títí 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 títí.
Ó ga ọ̀ bọ̀dá mi. Anyway, mo ti sọ lẹ́yìn, mo dẹ̀ máa make sure mo sọ lójú yín. Kí ló dé ẹ̀ tí ẹ fẹ́ jáde mọ́? Ìyàwó yín dẹ̀ ti sọ yín délé à.
Listen, kí ni mo fẹ́ máa mú nígboro? Ṣé kí n máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ìlú ló fẹ́ ni? Àbí kò dáa bí mo ṣe tún?
Bọ̀dá mi, mi sọ pé kẹ́ máa fẹsẹ̀ gbálẹ̀. Tí wọ́n bá tiẹ̀ wá pè yín gan, yín fúnra yín ò ready láti yọjú. Àfi kéèyàn wá rí yín kó wá rí yín bí tẹ́ bá wà. Anyway, bọ̀dá mi, àlá kan ni mo lá, ó dẹ̀ lágbára díẹ̀. Àlá yẹn bà mí lẹ́rù.
Irú àlá wo?
Lójú àlá yẹn, mo rí wípé ẹ kọ́ ilé kan tó lárinrin. Débi wípé ilé inú ẹ rẹwà báyìí, ó rẹwà báyìí, ó rẹwà báyìí. In fact, ẹ ṣe débi wípé kí ilé yẹn lè bá solid dáadáa, ẹ tún ní kí ẹnjìníà yẹn kó fi pílà at least mẹ́rin sínú ẹ̀.
So that kò lè strong tí nǹkan kan ò ní ṣe. Bọ̀dá mi, pẹ̀lú gbogbo ẹ̀ náà, ah, ilé yìí máa wọ́pọ̀ lódì yín lójú àlá.
Ọlọ́run ní jẹ́. I reject it.
Reject ẹ̀, bọ̀dá mi.
Ọlọ́run ní jẹ́ àrídọ́ yẹn.
Ọlọ́run ní jẹ́, bọ̀dá mi. Ọlọ́run ní jẹ́ o. Àní bá wọn kú ikú kan bí kò ṣe yíyé o.
Ah, you see? Ara àwọn nǹkan tèmi dẹ́ ń sọ fún ẹ ń gbà yẹn ni. Ṣé o mọ̀ pé tí kì bá ń ṣèwọ́ tó ní kí n bá wọn tẹ ọrùn bọ ọ̀rọ̀ ọba ti dádì wa, àfẹ́jọba àjọba, ìlẹ̀kẹ̀ lásán là ń lò yìí o, náà ti ń lé wa kiri lójú oorun yìí. Mo sọ fún yín pé sórí n tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ ogún nǹkan kan mọ̀lẹ́bí, mi ò ní interest. Àbí kí la fẹ́ ṣe báyìí? Wo, tí wàhálà bá fẹ́ pọ̀ jù, èmi á withdraw.
Bọ̀dá mi, ó sì kú o. Ṣe rí nǹkan tí mo rí lójú àlá yìí, kò ń sọ̀rọ̀ afẹ́jọba afẹ́joyè o. Bọ̀dá mi, máa fẹ́ kẹ́ ṣọ́ra fún obìnrin.
Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi. Ṣé kì í ṣe pé ìwọ àtìyàwó tí mo gbé sílé ẹ ní issue?
Rárá o, wàhálà Ọlọ́run rí mi. Ọmọbìnrin yẹn ò ṣẹ̀ mí rí, kò fi nǹkan kan ṣe mí rí. Jẹ́jẹ́ ló máa ń lọ, jẹ́jẹ́ mi mo dẹ̀ máa ń lọ pẹ̀lú ẹ̀. Kò ṣẹ̀ mí o.
Ìdí tí mo ṣe bí ẹ rèé, mi ò ní girlfriend láti ìgbà tí n ti fẹ́ sílé. Mi àtobìnrin kankan ò ní business papọ̀. Èyí tí mo dẹ̀ ń fẹ́ kó tó di pé mo fẹ́ òun, ojú Ọlọ́run tó, ìwọ náà dẹ̀ mọ̀ sí. Fúnra ara ẹ̀ ló lóun ò ṣe mọ́. Mo dẹ̀ settle, ó dẹ̀ lọ. Ṣérú yẹn lè máa lé mi kiri ni?
Rárá, rárá. Bọ̀dá mi, ká ṣáà wà careful.
Okay.
Fẹ́ kẹ́ wà careful ni, bọ̀dá mi.
Òótọ́ ni, èmi náà mọ̀ pé jàǹbá ò lè ṣòkúta.
Àmín, bọ̀dá mi.
Pẹ̀lú pẹ̀lú, a jẹ́ pé díẹ̀ ọmọkùnrin ò tó máa túnbọ̀ kún fún prayer. But tí ìwọ náà bá nífẹ̀ẹ́ brother ẹ̀, máa fàdúrà sílẹ̀ o. Sórí àdúrà téèyàn fẹ́nu ara ẹ̀ gbà, direct contact ní láàárín èèyàn sọlọ́hun, ó máa ń tètè gbà ju ẹ̀ ń bẹ àfáà lọ́wọ́ ẹ̀, ẹ̀ ń bẹ Wòlíì níṣẹ́.
Sọlọ́run. Wòlíì.
Táà náà bá gbàdúrà, àwa lè rán àfáà náà o pé ẹjọ́ o, wọn náà bá wa ṣàdúrà.
À ń lè bẹ́ẹ̀ a ò lè bá.
Àní rí láburú.
À ń sáré ayé yìí o, a ò lè bá. Àfẹ́kọ́jú tòlú ọ̀ràn bẹ́ẹ̀ kò dáa. À ń ṣeun gbogbo bá ti fẹ́, a ò fúnra. À ń lé ayé bẹ́ẹ̀ a ò fúnra.
Ọ̀kàrẹ̀. Gbà ẹrù rèé.
Ọ̀run ń gọ́ ọ̀run ló jájú o, ẹ̀ fúnra.
Ọ̀tàn.
Bàbá, ṣé ṣó pé kíní máa ṣiṣẹ́ ṣá?
Ẹ dúró, ṣé mo fún ọ nìkan tí ò ṣiṣẹ́ rí? Oògùn ní bẹ lọ́wọ́ rẹ òun. Ìwọ ṣá sábó lóògùn ṣe ní ọ̀sà. Yóò sì rí bó ṣe yẹ kó rí.
Ìgbà tẹ́ sọ pé èmi fún ara mi ni màá lò.
Má yẹ òun mo pè é, àmọ́ àtinúdénú ni wọ́n ń pè léyìí. Tó o bá ti délé, ìwọ foyín sí i, kó o wá fìkà rírò, kó o fàlà. Nbí kò ti máa fún ọ lówó ni. Tó bá náwó fún ọ títí, tákàtì tiẹ̀ bá ti gbẹ, yóò tọwọ́ bàkáǹtì bàbá ẹ̀. Bọ́ bá tún ná ìyún náà tán, yóò tún mú tìyẹ́ ẹ̀ náà. Nbí kò máa kówó fún wọn ni. Àmọ́ bá dé fún wọn lówó, jẹ́ kí kóló tèmi gan máa dún gbàgbàgbà o.
Bàbá, ẹ jẹ́rìí mi. Ẹ máa mọ owó ọmọ tẹ́ní.
Ọ̀kàrẹ̀,
Ẹ̀yin ẹ jẹ́ kó ṣiṣẹ́. Màá jábọ̀ fún yín.
ọ̀kàrẹ̀, ẹ̀kàrẹ̀, ẹ̀kàrẹ̀.
Bàbá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan. Ẹ gbúrò mi. Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Tètè máa lọ, ọwọ́ ìbẹ́sà kéèké, orí gbóná ìgbẹ́nu pẹ́tí, kọ́ ọ ṣe ní wàrà ṣe sà. Káre o.
Sóyè darling. Ah, ó dàbí pé o ṣì ń doubt mi. O ò mọ amount of love tí mo ní fún ẹ. Honestly, o mọ̀. And unfortunately, inú ò rí bí igbá. Ṣé o mọ̀ pé tí inú bá rí bí igbá ni kedere là bá rí kún àṣeyàn? Yóò mọ̀ pé igbá tá à ń sọ yìí open and close ni. O lè ṣí báyìí kò rí n tó wà ń bẹ̀. But unfortunately, o ò lè la inú èèyàn kó fi mọ̀ wá èèyàn ẹ̀dá. Tó bá ṣe pé inú ṣe là ní àmọ̀ wà ara wa. So bóyá o ò bá mọ irú ìfẹ́ tí mo ní sí ẹ, kò yẹ kó máa doubt mi mọ́ tí n bá ti sọ nǹkan fún ẹ. Èmi mo fẹnu ara mi sọ fún ẹ pé 2 months ni màá lò nílùú tí mò ń lọ. But fúnra ara mi náà ni mo ti ń rò pé kò lè easy fún mi kí n fi ọmọge bí irú ẹ lẹ̀ fódìndí oṣù 2, kò lè work. But now mo wá ń sọ fún ẹ authoritatively Wípé mi ò ní lò ju 3 weeks lọ.
3 weeks. Oh, thank you, baby.
You're a darling.
Thank you, baby. Ẹ̀yin mo kò ń ṣẹ́jú èmi náà. Eh? Ọkọ wọn lòdì lọ́pọ̀lọ́ fi ń gbé tiẹ̀ pọ́n.
Sure.
I love you.
I love you too.
Come on, baby.
Ṣé ká wá rest báyìí?
Oh, yeah.
Jẹ́ ká sùn, àbí?
Bye.
Thank you, darling. Torí stress yẹn ti pọ̀ jù látàárọ̀ tí mo ti go through. But ìwọ náà need láti wá sùn kíákíá.
Màá lọ ṣáà ṣùgbọ́n.
Okay, o better.
I love you.
All right, má pẹ́, sáré lọ shower.
I love you, baby.
Love you, my darling. Ah, I love you, my darling. I need you, my darling. I care for you. I love you.
Pretty girl, ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́. A ò lè gbọ́njà ayé lọ bẹ́ẹ̀ ni.
Ní jíǹjí ayé mi, ta ló lè fi kú ọkọ dá mi lágara?
Bísóyè, sùúrù ló máa ṣe o. Àìrí eléyìí rí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Lẹ́yìn ká gbà fọlọ́run. Lóòótọ́ kò sẹ́ni tó máa ṣe lóòótọ́. Ẹ́ èèyàn tó fẹ́ lọ, tó fẹ́ travel, ó dẹ̀ sùn, ó dẹ̀ dàárọ̀, ó dẹ̀ ti dòkú. Ah, nǹkan ńlá ni. Kò sí ẹni tó máa gbọ́ngàn tára ò ní ta pé ẹ́ ah, but ẹ ṣáàjà máa dúpẹ́. Ṣó ti gbọ́? Mo fẹ́ kó ṣe sùúrù, mi fẹ́ kó ronú púpọ̀ ọkọ mi. Olúwa dúró tì í, ọkàn á balẹ̀.
Àǹtí mi, àṣeyọ̀wù lọ́lọ́run. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á dúró tì yín. Kò ní fi yín lẹ́ǹgbà kankan. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra.
Màmí, ẹ wò, ẹ jẹ́ kí n wà níbí báyìí fúngbà díẹ̀. Ẹ wò, tí n bá wà nílé, ó máa dà pé mo rí méjì ọkọ mi. Ẹ wò, kémi àti ẹ Love in Tokyo la máa ń play nínú ilé. Ah, màmí, kí n kàn wá níbí báyìí fúngbà díẹ̀ kí tí máa fi put ara mi together.
Ọkọ mi, kò sí wàhálà. Ibi ilé, ọ̀hún ilé. Ó ní láṣẹ máa ṣàlàyé yẹn fún mi. Kò sẹ́ni tó máa ṣe lóòótọ́. Ẹ́ èèyàn tí èèyàn jọ ń sùn, tí èèyàn jọ ń jí, kó dẹ̀ di ẹni tí ò sí mọ́. Ah, á kọ́kọ́ rí bákan lára èèyàn. Kò sí wàhálà, dúró ẹ̀ tó ti gbọ́ ọkọ mi. Sọ ọkọ mi bá sunkún. Ojú ò ní tì ẹ́. Olúwa dúró tì ẹ́. Òkú àrùn mọ́ra pẹ̀lú ọkọ mi.
Mo dey expect. Ẹ̀yin lẹ pè mí lọ́jọ́ yẹn pé kí n transfer owó.
So tí bá pè ẹ́, o ò lè pè mí padà láti reconfirm nǹkan tí mo sọ. What are you telling me? ₦10 million.
Sir, nǹkan tí mò ń try àti sọ náà nìyẹn. In fact, tẹ́ ṣe pè mí, mò ń wò pé owó yẹn ti pọ̀ jù. But tí mo ṣe ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sir. Ṣé ẹ kàn ń bú mi lórí fóònù, ẹ tún hang up gan.
Ah, I'm done for. I'm done for. Ogun lélẹ́yìí o.
Test it, sir.
Àwọn sáré ayé yóò bẹ́ẹ̀ ayé ń sá fún wa ni.
Sir? Ah, no, I'm not so sure.
Bó kọ́rọ̀ jọ tó fọ̀nà burú kọ́rọ̀ jọ.
Mo kàn ń sọ.
Bẹ́ẹ̀ bá gà lábà lálálà ó fi yín wé. Bẹ́ẹ̀ bá gà lábà lálálà.
Lówe lówe la máa ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló máa ń jó ọmọ ló mọ̀. Mo sọ fẹ́ gbọ́n mi títí mo kìlọ̀ fún wọn. Wọ́n ní kí ni wọ́n ń wá lára òwò ọmọ tó rẹwà tó yìí tí wọn náà wà rí bòmí yìí lọ, àfi ẹ̀gbọ́n mi tó ti dàgbà ló wù ẹ́ kó fi sọkọ. Ẹ̀gbọ́n mi ni tí ò bá jọ́rọ̀ ẹ̀gbọ́n mi, ẹni tó rí gbìyànjú láàárọ̀ tó lóun rí ẹ̀rọ àárọ̀ ìbá wá rọ̀ gbìn níbi tó wà, ìbá jáde kúrò níbi tó wà kó lóun fẹ́ jáde kiri. Ìwọ, ìwọ.
Bàbá ọkọ mi, ẹ la lọ́rọ́, gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ látàárọ̀ kò sí èyí tó yé mi. Mo sunkún ṣúlẹ̀ àná ni, ẹ tún ti fẹ́ kí n máa sunkún báyìí.
Ọjọ́ ẹkún ẹ̀ ò tí tó rárá.
Ah, Ẹ wo ń kú, ẹ yé sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ah, ọmọ tó lọ́mọ tó jẹ́ pé ìṣe ló ti ń sunkún láti àárọ̀ tí ò dákẹ́ lórí pọ̀pọ̀ ẹ̀kú yìí náà ni. Èmi ò tí ì rí ibi tí èèyàn ti nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ tó bíi tiẹ̀ rí tó dà fi ńlá àfi tóun bá bá a kú.
Ó dìgbà tó bá máa kú, kò tí ì ṣe tán. Ọjọ́ òkú ẹ̀ sì ń bọ̀.
Ewu lẹ tún sọ yìí.
Ah, ó náà máa kú.
Ọlọ́run ò ní jẹ́ o.
Ṣoré mi tó ń wò yìí, mi ò tí ì ṣe tán ni o. Mò ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé. Nítorí pé mo ṣì máa rú òkú ẹ̀gbọ́n mi. Ṣé o mọ̀ wípé ọ̀rọ̀ òkú ẹ̀gbọ́n mi ó sapá kan jà mọ́? Nítorí pé tí ò bá lọ́wọ́ onílé nú ni, àjòjì ò ní mọ ibi tí wọ́n sùn àfọ́jú sí. Kò possible. Ìwọ ó ṣe yìí tán. Àfìgbà tí mo bá rú ẹ̀gbọ́n mi, á wá dáa kó gba lẹ́yìn lọ, kó lọ bá àwọn tó kù lágbà fún ẹ, kó lọ béèrè dáadáa. Tí wọ́n bá ní wọ́n fẹ́ ró òkú nílẹ̀ Yorùbá, kó sọ̀túnmọ́ ẹ fún ẹ, kó lè ṣàlàyé ẹ fún ẹ dáadáa. Wàá gbà.
Ọ̀rẹ́ mi, ń wò mí ràn ni.
Kí ni? Kò dé fọkàn ẹ balẹ̀, kí la fọ́jú máa rí fi fọ́tò ṣe.
Bẹ́ẹ̀dá ò bá kádàrá yóò gbà kódóró.
Èmi ń wí tèmi o.
Bàbá, mo ní láti túnra mú tòótọ́ torí level tó fi ń lérí mọ́ mi, ó ní dandan dandan òun gbọ́dọ̀ ró òkú ẹ̀gbọ́n òun. Àti wípé ó sọ pé wáì tí ẹ̀gbọ́n òun máa fi fi mí ṣe next of kin láì bímọ fún. Bàbá, ẹ gbà mí, ẹ má kojú tì mí.
N tèmi mọ̀ wíìrì. Bẹ́ẹ̀ mi sọ fún ọ tí mo ní kó yọjú sí mi. Ọ̀ ń fẹ́ ni dé ní ọ̀ ń fọ́ làádọ́là. Ìgbà tẹ́gùn gún ọ lẹ́sẹ̀ ní ìsìn. Sọ́mọ̀ pọ̀ sí lákàlàkàtà lábẹ́ lọ. Ẹ mo ní kó ọjà mọ́ rò mọ́ra. Wọ́n sọ fún ọ.
Bàbá, ohun wèrè kó gẹrí, ọ̀nà ló pọ̀ fún un. Bàbá, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Àbí tó bá ró òkú ọkọ mi, kí ló máa ṣe mí? Ẹ má kojú tì mí, ẹ jọ̀ọ́.
Lórí tàbúrò ọkọ ẹ̀ tó ń sọ. Ìgbà tó ń mí, ńlọ́jẹ́ kọ́ mọ́ mi. Ọ̀gbọ́. Tètè dé láàrùn sí. Ńgbà tẹ́lẹ̀dá rẹ̀ bá wọ̀lẹ̀ palẹ́ mèrè. Bókù bá kú yín fọwọ́ rọgí ìgbàgbé ni. Kò ní rántí tọ̀dọ̀ ẹ mọ́, wọ́n ti jẹ́nu.
Nǹkan tí ń fẹ́ gangan nìyẹn. Ẹ ṣé bàbá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé.
Iṣẹ́ tá a ṣe gbẹ̀yìn, ìpín tèmi ńkọ́, bó ni?
Ah ah, bàbá, ẹ ṣáà mọ̀ pé mo mọwọ́ wẹ̀.
Ló ṣe ń bá gbà jẹun tá à ń gbọ́wọ́ sẹ́nu papọ̀.
Confirm ni.
Kò má ṣe nǹkan kékeré.
Ẹ wo, this is not the time for this. Bá ní ká yọjú sáwọn ní kíákíá ASAP.
Èmi wà nílé o, any day, anytime. Bó tilẹ̀ jẹ́ wípé mi ò ní permanent customers bí ẹ̀yin méjèèjì, especially ìwọ ọmọ Bísóyè yìí.
Ẹ wo, ẹ̀yin girls, èmi ò ní lè lọ léni o. Torí mo ní pàrọ̀ kan tí mo fẹ́ run. Ká máa wo bí 2 days time ṣe máa rí.
Ẹ wo, èmi fẹ́ máa tètè lọ ń tèmi, má yẹn dúró dè mí.
Ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ tí ẹ ń rí ẹkùn tí kì í jẹran kàsì.
Alòkan gbé kan tì bí aṣọ.
Bí aṣọ.
Ẹ wo, ẹ̀yin lẹ mọ̀, ń lọ.
On the street, ẹ wò wọ́n re. Pretty girls on the street, ẹ wò wọ́n re.
Tóbilọ́ba Bákàrè,
Sàkámànjẹ́ òjé gàmbá.
mo dẹ̀ fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ o. Ṣé àyè wà fún béèrè?
Of course, o lè béèrè anything. Ìbéèrè kì í jẹ́ kí èèyàn ṣìnà.
Ṣé the same Bakare, former governor state tàwa yìí, ṣé the same one ní títí ẹ?
Bẹ́ẹ̀ni, èmi ni Tóbi ọmọ Bákàrè.
Wow!
In fact, èmi ni àkọ́bí wọn tó ń pè ní Tobas.
Èmi náà wò ó from the very first time tó gba nọ́mbà mi ni mo ti ń wò pé resemblance yẹn wà, ṣùgbọ́n pé méjì méjì lọ́lọ́run máa ń dáyàn.
You can see that. Back to our discussion. Torí nǹkan tó ń dunni ní máa ń pọ̀ lọ́rọ̀ ẹni.
Tóbi, ọ̀rọ̀ ọmọ olówó tó wá jẹ́ ìlú mi, mi ò kí ń like ọ̀rọ̀ ọmọ olówó dé yìí o. Mo prefer kémi àtẹni tí ń bá fẹ́ kájọ bẹ̀rẹ̀, ó mọ̀ kó ba lè love and respect me.
Mi dẹ̀ à ń ṣèyàn bẹ́ẹ̀ o. Wo, jẹ́ ká bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, wàá mọ̀ pé rere lolúwa.
Màámi, kí ni mo fẹ́ máa ṣe ń bẹ̀?
Irú ìbéèrè àgọ̀ wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn náà? Ẹ́ Nígbà ọlọ́pàá ẹkú náà kò pósù 2, ó ti bẹ́ síta. Gbogbo yìí má máa sọ mí lẹ́nu.
Màmí, ọ̀rọ̀ sọ lẹ́nu wo lélẹ́yìn sìn? Ẹ ta ló fẹ́ sọ yín lẹ́nu? Ta ló ń sọ yín lẹ́nu? Ṣé àwọn ẹbí ọkọ mi ṣé wá complain fún yín ni? Ṣé complain ni?
I complain àwọn ẹbí ọkọ yín yẹn gangan ló ń fẹ́mi àti mọ́mì ní concern.
Bẹ́ẹ̀ni.
Báwo ni gédé Ọlọ́run bẹ́ẹ̀ yẹn ṣe máa fò sọ́lẹ̀ tó máa kú táwọn ẹbí ọkọ yín ò dẹ̀ ní sàn kankan lórí ẹ̀? Ah ah, ẹ̀rù yín bà mí o.
Màmí, ṣé mo pẹ́ yín lẹ fà kí Yọ̀mí máa insult mi? Ṣé mo pẹ́ yín lẹ fà kó máa insult mi? Mi ò like ẹ o. Ẹ wò ó, tẹ bá ti fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ má máa pe Yọ̀mí síbẹ̀ mọ́. Tí Yọ̀mí ò bá ti dìde kúrò lórí ìjókòó, mi ò ní sọ nǹkan kan mọ́. Mi ò ní sọ nǹkan kan mọ́, mi ò dẹ̀ fẹ́ kó lánàá ẹ kó sọ̀rọ̀ ẹni àsí mi.
Sọ̀rọ̀ ojú orí là ń sọ yàbí òótọ́ ọ̀rọ̀? Sọ̀rọ̀ ojú orí lélẹ́yìí.
Ẹ wò, tí ó bá tún ti sọ̀rọ̀, máa dìde, máa máa lọ. Case closed.
I'm part of this family. Mo dẹ̀ ní authority láti dá sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú family. I'm not going anywhere. So nǹkan tẹ́ bá fẹ́ sọ sínsìn ni kẹ́ sọ.
Ẹ wò màmí, tẹ bá fẹ́ ká continue ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó jẹ́ mi àti yín nìkan. Ẹ kí Yọ̀mí jáde.
Ògbójú ni gbogbo nǹkan tó ń ṣe, ògbójú gbogbo àwọn bàtàbàtà tá a sọ sílẹ̀ yìí, òun fẹ́ máa lò gbójú, fẹ́ máa dà láàbúrò ẹ̀ lórí. Kárẹ̀ là ń sọ fún ẹ, wo jẹ́ ìsọ̀ kankan fún ẹ, ó lè kọ́ mi sí wàhálà o. Torí ta ṣe ń pariwo lẹ́yìn ni pé tí wàhálà ẹ bá délẹ̀ kò ní jẹ́ tiwọ nìkan mọ́. Kí ló dé tó ń ṣagídí náà? Ṣapá apárá àtàsọ̀rọ̀ tó wà lẹ́yìn, ṣé báwo ara wa lajọ́ sọ? Wọ́n bẹ́ẹ̀ tà kó gbọ́ lásìkò, o ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ, tó bá délẹ̀ tán kò ní jẹ́ tiwọ nìkan. O bá dẹ̀ ń gbọ́, ọmọ má pa mí, má pa mí, tó bá ti délẹ̀ tán, á di má parẹ́ ẹ̀ ní. Ṣé o mọ̀ pé nísìnyí àbúrò ẹ̀ ò sí láàrin wa mọ́? Mo ti lè. Ṣé o wá rí gẹ́gẹ́ bí àti ẹ̀ka wá sọ̀rọ̀ ìyá sọmọ? Kọ́lọ́ Elédùmarè kó wá ṣìkẹta láàrin wa. Tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, mo fẹ́ kó so tọ̀ ọbẹ̀ fún mi kankan. Kí ọkọ mi, oníyàá mi, èmi nìkan ni. Tó bá yẹ kó mọ̀ pé èmi nìkan ṣoṣo ni mo bí ẹni mo dẹ̀ gé ẹ lórí. Tó ò níyàá mi, tó lẹ́yìn ọmọ sí ẹ pẹ́ yàn yá. Ó ti yẹ ẹ̀ bá pè mí nìyá ẹ lóòótọ́, mo fẹ́ kó so tọ̀rọ̀ yìí fún mi. Torí ó ń jẹ́ bí ìyanu fún mi, lọ pé bó ṣe ń jẹ́ ìyanu fún mi, bẹ́ẹ̀ lára àta náà a máa jẹ́ ìyàlẹ́nu fún wọn. Ọkọ èkúta èkú kò tí ẹ̀ sí tírèsì sọ̀rọ̀ kankan lára ẹ̀, kò tí ẹ̀ kéèyàn tí ẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ń dà pé iná tó jó mi yìí ó kọjá agbára mi, mi ì rí rárá bó ti wù kó kéré mọ́. Kí ló dé ọkọ mi? Torí ìgbà tó ìwà àtọmọkùnrin máa fẹ́ra yín, mo rí pé ìfẹ́ tó gbóná ló wà láàrin yín. Téèyàn bá dẹ̀ lùsẹ̀ ẹnì kejì èèyàn, ó yẹ ká yé rí lára èèyàn wípé nǹkan kan jábọ́ lára èèyàn. Mi ò rí nǹkan tó jábọ́ lára ẹ̀, kí ló dé?
Màmí, ẹ̀yin àgbà náà lè máa ń sọ wípé ẹni tó bá sùn là ń jí, a kì í jí apin ọ̀rọ̀. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan, tótó kò sí nǹkan kan.
Ọkọ mi, kò sí nǹkan kan. Ara fún mi sí ẹ o. Torí mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ń fura ẹ̀ làwọn ará àta náà máa ṣàkíyèsí náà máa fura yìí pé nǹkan kan láti wà ń bẹ̀. Ẹ́ má wo ọkọ mi, ó dàá mo bẹ ẹlẹ́dẹ̀ẹ́ ni. Ìwọ ṣàlàyé Fèmí. Tó bá yẹ pé téèyàn lè dọ́gbọ́n sí, màá lè kọ́ ẹ pé bá ṣe máa ṣe, bá ṣe máa gbégbà rè. Ṣàlàyé fún mi ọkọ mi jọ.
Ẹ màmí, kí nìdí tẹ́ fi ń fura sí mi? Torí ọ̀rọ̀ yín ò yé mi.
Ìfura tẹ̀mí ń fura sí ẹ ní wípé obìnrin wo lọkọ ẹ máa kú? Yàtọ̀ sí pé rírù, èèyàn á tún rí wípé ìbànújẹ́ gborí ọkàn ẹ̀. Wo ìrí tẹ̀mí rí ẹbí ẹni pé inú ẹ̀ ń dùn bọ́kọ ẹ̀ ṣe kú ni. Kọ́kọ́ èèyàn kú, kó má tiẹ̀ sí lára èèyàn pé wàá tún wọṣọ, wàá múra, wàá jẹ, kí ló dé?
Ẹ wò màmí, the way be everybody ṣe máa ń react to situations ó differ. Tí nǹkan bá ṣe yín ó different sí bí tí nǹkan bá ṣe èmi. Bóyá bọ́lọ̀ ń ṣe dá èmi nìyẹn. Ẹ wo màmí.
Ọlọ́run dẹ́ yìí pé kò dájú ni.
Ẹ wo màmí, kò sí nǹkan kan. Kò sí nǹkan kan, ẹ má worry.
Kò sí nǹkan kan. Ṣé wọn pé mo pè é ń kọ̀kọ̀, mo pè é ń bàbá, Ọlọ́run dẹ̀ ṣìkẹtẹ èmi àti ẹ. Torí tó bá délẹ̀ tán, mo mọ̀ pé èmi náà ló máa padà wá bá o.
Ẹ ṣàgbéjẹ́ mọ́wọ́.
Tí wọn lábẹ́ bá délẹ̀ ni.
Kò sí nǹkan kan sẹ́ ẹ, trust mi ni.
Àwọn sáré ayé yóò bẹ́ẹ̀, ayé ń sá fún wa ni.
This is a reality show.
Bó kọ́rọ̀ jọ tó fọ̀nà burú kọ́rọ̀ jọ.
And I'll watch it to the end. Wo òyìnbó ta sọ tó, jẹ́ ká sọ Yorùbá.
Bẹ́ẹ̀ bá gà lábà lálá là ó fi yín wé. Bẹ́ẹ̀ bá
Ṣé mi ò gbọ́ Yorùbá ni?
Ah, ó dà bẹ́ẹ̀.
gà lábà lálá là ó fi yín wé.
Yorùbá ni mí, jẹ́ ká sọ Yorùbá, mo agree pẹ̀lú ẹ.
Bẹ́ẹ̀ dá ò gbẹ́ ká dára yóò
Better, better.
Baby, darling, ó mà lọ́rọ̀ kan tí mo fẹ́ fi lọ ẹ.
gbà kódóró.
Ah, really? Kí mo ń gbọ́?
Ń gbọ́, ṣé ó kọ dandan kí obìnrin bímọ fọkùnrin, kọkùnrin náà tó lè ralé fún, kó tó lè ṣohun ńláńlá fún?
Ó pọn dandan o, kí n má tán ẹ̀. Imagine kí ọkùnrin ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ fún obìnrin, at the end of the day kí obìnrin wá sá lọ kó jájúlẹ̀. What will be his gain?
Ṣé ó lọ́kùnrin kan tó wà l'Amẹ́ríkà tó ní kí n bá àwọn wá ilé ní Banana Island àbí ní Lẹ́kì, wípé àwọn fẹ́ rà fún girlfriend àwọn tí kò tí ì bímọ fún wọn. Èmi náà sọ fún wọn, mo dẹ̀ sọ fún wọn, mo ní ẹni tí ò tí ì bímọ fún yín lẹ́fẹ̀ẹ́ ra ilé fún. Ah, ẹ mọ̀ kó má dàbí pé mo selfish, mo ṣe ní kí n fọ̀rọ̀ náà lò ẹ́ kó má ìwọ tó jọkùnrin wàá tún lè enlighten mi mọ́.
Mistake ńlá ni uncle ẹ̀ fẹ́ ṣe o. Ṣó wàá ṣàn pé obìnrin yẹn tó fẹ́ ra nǹkan fún, ṣó tó love wọn? Tó bá fún wọn lẹ̀ lọ́la ńkọ́, what will be his gain? Oh, Bímbọ́. Hello, Bímbọ́. Okay, ó ti wà láround. Jókòó sí sitting room, màá bá ẹ̀ ń sìn. Yeah. Lawyer daddy lọ gbé document wá sí mo fẹ́ sign. I'll be back in a jiffy, okay? I'll be back.
Ọ̀rọ̀ bọ̀bọ́ yóò ní gbójú bọ̀rọ̀, ó dà pé ó fẹ́ láhùn, ó dẹ̀ máa stubborn. Mo ní láti rí bàbá.
Rọ̀jò tó fọ̀nà burú kọ̀rọ̀jọ́ bẹ́ẹ̀ bá gà lábà lálálà ó fi yín wé.
Ọ̀kàrè, mò ń gbọ́. Ayọ̀ ọ̀kàrè, kò burú, kò burú. Èèmọ̀ retí rẹ o, má jẹ́ ọpẹ́ jù o. Ọ̀kàrè o, ọ̀kàrè o, ọ̀kàrè. Ọmọ rẹ bí yan á, ọmọ dáadáa lọmọdé yìí. Bẹ́ẹ̀ bá fọmọ ọwọ́ lọ́mọ ọmọ yìí eléyìí jọmọ.
Ó fi yín wé. Bẹ́ẹ̀ bá gà lábà lálálà ó fi yín wé. Bẹ́ẹ̀ dá ò bẹ́ ká dára yóò gbà kódóró.
Kí ló dé?
À ń lè bẹ́ẹ̀ a ò lè bá.
Èèyàn kì í charge phone ni mo charge fóònù mi ni.
À ń sáré ayé yìí o, a ò lè bá.
Àníkẹ́ yé disturb mi, mo wà okay. Ẹ̀ẹ́n.
Àfẹ́kọ́jú tòlú ọ̀ràn bẹ́ẹ̀ kò dáa.
Wo, mo wà okay. Tó bá yá màá yọjú sí yín, ẹ yé pè mí pa.
À ń ṣeun gbogbo bá ti fẹ́ a ò fúnra.
Ṣọmọdé ni mí ni? Mo wà okay, I'm fine. Ẹ̀ẹ́, mo wà wo fi mí lẹ̀ jàre, ó dàbọ̀. Ah.
Apẹ̀tẹ̀ bí ayé Ọ̀rúnmìlà. Bóòní.
Ẹ káàbọ̀.
Ọlájídé tí mo fẹ́ ṣe awẹ́bí fún, ṣé kò ìdéyìn?
Ah, kò tíì dé o. Àmọ́ mo ti bá yín lọ ewé tẹ́ sọ pé ẹ fẹ́ lò fún wọn, mo ti bá yín lọ sínú ilé.
Ọ̀kàrè. Ewé bá ń pẹ́ lára ọ̀sẹ̀, ń dọ̀sẹ̀ lọ náà nù. Ìwọ náà ti mọ̀ ọ̀sẹ̀ díẹ̀díẹ̀.
Ẹ wo, gbogbo ẹ̀yìn ló ń ro mí, ṣé gbogbo ìbàdí báyìí gbogbo ẹ̀ ló ń ro mí bí n ṣe ń lọ ewé yẹn.
Ibi èyí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò mọ̀ rẹ̀ ọ́?
Àwọn ẹ̀mí o, òye ń kọ́ mi, mo ń tutọ́, àyà gan ń rìn mí.
Bí irun bá kún, táṣọ bá sì ti ya, àpẹẹrẹ wèrè bẹ̀rẹ̀ nù. Àpẹẹrẹ pé oyún ṣẹ̀ṣẹ̀ dùn sí ọ̀la, òun lè tó rí òun. Ohun tó wá kù ni pé kó wá má ṣe wàhálà mọ́. Aya mi dákun. Má sì yọnu o. Gbogbo ohun tó bá fẹ́ ṣe, èmi mọ̀ bọ́ sí. Bó fẹ́ fọṣọ ni, bó fẹ́ fàwo ni, bó fẹ́ tẹ́ bẹ́ẹ̀dì ni. Kó wá wọlé báyìí kí n bọ́ fọwọ́ ra gbogbo ẹ̀.
Ẹ bá fọwọ́ ra.
Ẹ ọ̀kàrè, ẹ fọwọ́ ra.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ní wàá bọ̀ ọwọ́ bẹ̀.
But nǹkan tó ń sọ fún mi sìn yìí ò fẹ́ yé mi o. Látọjọ́ tó ti kúrò lọ́dọ̀ wa, ọ̀dọ̀ ẹ ló sọ fún mi pé òun ń bọ̀. Mo dẹ̀ ti ń pè láti gbà yẹn, Bísóyè ò gbé aago. Bọ́ nǹkan tí wọ́n tún wá ń sọ fún mi sìn pé kò sí lọ́dọ̀ ẹ̀. Hey, Tóbi, ó ti fẹ́ máa dẹ́rù bà mí díẹ̀díẹ̀ o.
Wo, ẹ̀rù ń bà mí náà. I'm also scared. Lóòótọ́ ló wá sọ́dọ̀ mi. Ìjọ́ Thursday ló dágbére pé ó ń lọ sọ́dọ̀ yín. Since then mo ti ń pe nọ́mbà ẹ̀, kò gbé call.
Ah! Ah! Ibo ni Bísóyè wá fẹ́ wà?
Mi ò mọ̀ o. I don't know.
'Cause mo ti pe mọ́mísí ẹ̀ náà, mọ́mísí ẹ̀ náà sọ pé àwọn ò gbúrò ẹ̀. Mi ó dàbí pé mo máa ní láti tún pe àwọn ọ̀rẹ́ wa mi.
Please, please, you have to do that.
Bísóyè òde kì í ṣọmọ bẹ́ẹ̀, kò ń rin ní rí bẹ́ẹ̀ yẹn. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn. Tó bá jẹ́ pé wọ́n ló kọ́kọ́ gbúrò ẹ̀, jọ pè mí.
Okay.
Kọ́kàn wa lè balẹ̀.
Okay.
Tó bá dẹ̀ jẹ́ pé àwa náà la kọ́kọ́ gbúrò ẹ̀, definitely I'll call you.
Kò sí wàhálà, no problem.
Ó ṣe gan ni. Jẹ́ kí n máa lọ́nsìn kí n lè tètè mọ bá ṣe fẹ́ ṣe.
All right, go take care ara ẹ.
All right,
Thanks a lot.
À ń sáré ayé yìí
má gbàgbé kò pè mí sọ.
Okay, máa pè ẹ́.
o, a ò lè bá. Àfẹ́kọ́jú tòlú ọ̀ràn bẹ́ẹ̀ kò dáa.
Kí máa ṣẹ́jú mọ́lẹ̀ tí sùn
À ń ṣeun gbogbo bá ti fẹ́ a ò fúnra.
tí ẹ máa ń nọsẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Ó olóyún ìrìn lọ́sàn-án gan-an. Tèmi yé mi. Bí mo ṣe ní o máa fìdí mọ́lé.
Ẹ wò, kí n tiẹ̀ máa na ẹsẹ̀ lẹ́kọ̀ọ̀kan, àbí ẹ kí n máa fi yẹn ṣe exercise.
Ọ̀dà ọba dìrọ̀lẹ́, èmi rẹ̀ ó lọ sóko àwò. A fẹ́ lọ rèé ṣètùtù ọjà bọ́lọ́mọ pé àjọlọ àjọlọ ìyún nǹkan.
Ó tẹ́ mi lọ́rùn.
Ah, Bísóyè, n bá ń wọ̀ bá ń sì lọ mọ́ dá mi lọ́rùn. Ẹwà rẹ̀ gan ni. Bí mo bá jáde gan, ọkàn mi yìí sí ń ta. Inú ilé lọkàn mi ó wá, àbí bóun ló ti ń ṣèwọ?
Ẹ wò ó, mi ò tiẹ̀ mọ bí ṣe ń ṣe mí. Mi ò tiẹ̀ mọ bó ṣe ń ṣe ẹ̀yìn yẹn, mi ò mọ bó ṣe ń ṣe mí rárá.
Ẹ ọ yé mi, ṣùgbọ́n mi mọ bó ti ń ṣe mí sí ọ. Ẹ yé mi dáadáa.
Ọkọ mi, mo fẹ́ fẹ́ kọ̀ mu.
Ẹ fẹ́ fẹ́ kọ́ mu.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń lọ rí bẹ́ ọ̀rá wa nísìn. Àmọ́ bí n bá dé o, ń fi ẹbu kan sí nǹkan tó gbẹ̀yìn náà lura.
Ẹ bá ń bù sí, ẹ máa mú, ẹ ṣé.
Ẹ káre, ẹ káre, ẹ káre, ẹ káre. Àjọ nira wa ni, èmi rẹ jọ nira wa ni. Ẹ ọ̀dà, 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 ń gbọ́dọ̀ pẹ́.
Icon, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, bá wa sọ fáwọn boys ẹ̀ yẹn náà. Àwọn boys ẹ̀ tó máa ń wà ní club káàkiri, bá wa sọ fún wọn. Gbogbo clubs tá a mọ̀ pátápátá láti tọ́ tá a rí. Ẹ náà, ìkẹta wáyé náà ní Bísóyè àárí. Icon, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Kí tún picture send. Ọmọ mi ló tí mo ti send picture send lórí WhatsApp ẹ ni. Ah, ooo, dẹ̀jọ́ torí Ọlọ́run, dẹ̀ ràn wá lọ́wọ́ náà. Ẹ́ ó dà, mo ti gbọ́, máa send ẹ̀, ṣùgbọ́n ó dà, ókè, ó ṣe. Ah, màá rógo báyìí o.
How far?
Ah, ọwọ́ bọ̀bọ́ ìtẹ̀sùn mi o. Ó máa gbọ́n tí Icon sọ ni.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní láti máa ní kémi tún picture send, picture tí mo ti send láì mọye ìgbà sórí WhatsApp ẹ̀. Can you just imagine? Eh? Ah. Hey.
Kí la wá fẹ́ ṣe báyìí?
In fact, ó sún mi o. Eh? Ó dẹ̀ ní ó lọ sọ́dọ̀ new catch ẹ̀ tí ó fi ń ṣe boyfriend ni.
Of course, mo ti lọ sọ́dọ̀ bọ̀bọ́ yẹn. Ìgbà tí mo débẹ̀, bọ̀bọ́ yẹn ní pé ó ti kúrò lọ́dọ̀ òun náà. Ó sọ pé òun bọ̀wọ̀ bá wa méjèèjì ńlé.
Ah.
In short, bọ̀bọ́ yẹn ti pè mí tó four times lénìí.
Hey. Ah, àmàdé wa dáràn báyìí o, àmàdé wa rógo, kí ni gbogbo ilé ìkan pàápàá? Ẹ ṣé ká ní bó ṣe dàgbà tó ẹ géńdé obìnrin bẹ́ẹ̀ ni àgbàlagbà bẹ́ẹ̀, ṣé ká ló sọnù ni?
Ṣọmọ, the funniest thing, à ń pè Bísóyè, call ẹ̀ ń wọlé, fóònù ẹ̀ ń ring, ó dẹ̀ ignore calls wa. Ṣé bó máa rí miss calls? Ó yẹ kó lè pè wá padà náà.
Ó tó máa tiẹ̀ ni o.
Tó bá dẹ̀ jẹ́ pàṣẹ, ṣe bá sọ.
A lè sọ because a pè láti àárọ̀ ṣúlẹ̀, fóònù ẹ̀ máa rí nǹkan ní gbẹdẹ́gbẹ́ rí orí bí charge fóònù ẹ̀ wà on.
So èmi ò mọ nǹkan tẹ́mi tún lè ṣe sí o.
Ah, oh. Aṣáde lè máa wò báyìí, àbí kí la fẹ́ ṣe báyìí, àbí kí ni gbogbo wàhálà ìbá ẹ̀ sìn? Like, I don't even understand.
Kí ló tún kù? Kí ni ká tún ṣe?
Ah.
Ṣafẹ́ para wa ni.
Babe, èmi ò bá dá lábàá pé kí a lọ ṣàyẹ̀wò lọ́dọ̀ bàbá. Bàbá lè tọ́ wa sọ́nà.
That's a very good point.
Ẹgbẹ́ mi ń ṣe léyìí ò mú ó ṣe ẹni wo bẹ́gbẹ́ rẹ̀ ti là á sáré kú bẹ́ẹ̀ ni.
Ilé ayé, Olódùmarè ló lọ́run. Ifá ló nílé ayé o, Olódùmarè ló lọ́run. Ònìyàn gọ̀lá gọ̀jù, wọ́n fojú dìfá, wọ́n fojú dìfá, Ifá ló nílé ayé. Olódùmarè ló lọ́run. Ifá ló nílé ayé o, Olódùmarè ló lọ́run.
Bàbá, bàbá,
Ònìyàn gọ̀lá gọ̀jù.
Bísóyè, so ibi ló wà, so ibi ló wà látọjọ́ ọjọ́ ẹ̀.
Ibi ló wà, ibi ló wà.
Bísóyè, kí ló ń ṣe ń bí báyìí? Àti pé ta ló lóyún inú ẹ̀?
Irú ìbéèrè rádaràda wo nìyẹn? Ó bá mi nínú ilé ọkọ mi pẹ̀lú oyún nú. Òun béèrè lọ́wọ́ mi pé ta ló lóyún.
Ibo ni ilé ọkọ ẹ̀? Wo, repeat ẹ̀, rewind ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Jọ, ibo ni ilé ọkọ ẹ̀?
Irú wa mọ̀rọ̀ bí ní Ọ̀yọ́ wo nù? Ibi náà nílé ọkọ rẹ̀, èmi lọ́kọ rẹ̀.
Hey, hey, ó ti wá yé mi. Àmọ́ bàbá, nǹkan tẹ́ ṣe ò dáa. Nǹkan tẹ́ ṣe ò dáa o. Ẹ dẹ̀ mọ̀ wípé ẹ̀yin la gbẹ́kẹ̀lé. Eléyìí tẹ́ ṣe yóò dáa, kó dáa.
Ẹ dákun, ewu mo ṣe tí ọ̀dà.
Ó nífẹ̀ẹ́ mi, èmi náà sì nífẹ̀ẹ́ rẹ̀. Kó mọ bímọ fún mi wẹ́rẹ́wẹ́rẹ́. Ó kéré pọ̀ yóò bímọ 17.
Gbogbo àwọn ọkùnrin mi ò fẹ́ kọ́kọ́ fa, àwọn obìnrin wọn wá kọ́ṣù.
Bísóyè tí ẹ ti wá báyìí báyìí.
Mo.
Ẹ tiẹ̀ bá èmi ní tiẹ̀ tó bá èmi ní tiẹ̀ tó bá. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ṣé ajá afọ yín fẹ́ gbéra kẹ̀ mọ́ lọ ni àbí kí ti yan bá yín?
Ẹ ti bínú, ẹ wò, ẹ dákun bàbá, ẹ má bínú.
Ẹ mo bínú.
Àti lọ ṣé wọn máa dúró fi tiẹ̀ báyìí.
Ẹ káre.
Ifá ẹ̀kọ́ yẹn, ọmọ mi gbọ́dọ̀ kọ́ fà ó.
Ẹ káre o, ẹ káre o, ẹ káre o.
Gbàkádàrá ó mẹ́.
Ẹ kí ló wá ṣe ń lé? Ṣé bí wa àtìyá rẹ mo ní kẹ́ ẹ bá ń dó tìyàwó mi lọ síbítù? Kẹ́mi máa ṣètò abíwẹ́rẹ́ nù lé, kí ló tún wá ṣe?
Ẹ àdúró tí wọn náà ni.
Ẹ ṣé ti bímọ?
Wọ́n ti bímọ.
Ẹ yẹ kójú rẹ wálẹ̀, o tún fajúro. Ẹ àti gbóhùn ìyá àti gbóhùn ọmọ, ìdùnnú ló yẹ kó jẹ́.
Ẹ bàbá, bí àwọn ṣe bímọ tán, ọmọ yẹn padà ní o.
Ọmọ padà.
Ó padà ní.
Padà bó o ní ọmọ awọ gbọ́dọ̀ padà. Kí ló wá mú mi lẹ́gbẹ̀ẹ́ yìí?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ìwọ ni kí ló wá ṣekú pa, bó ló ti ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ọmọ awọ gbọ́dọ̀ kú ló tún fẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ wò bàbá, ẹnu ẹ wò, ọkọ ní kí n wá jíṣẹ́ fún yín ni. Ṣe ti gbọ́? Ṣe pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Padà ní ṣe mí lẹ́gbẹ̀ẹ́ yìí. Irú kí ló wá ṣẹlẹ̀ yìí tí mo sì ń ṣètò fọmọbìnrin Bísóyè yìí wípé tó bá bímọ tán, tó bá fojú kẹ̀jẹ̀, kójú rẹ̀ má lọ rè ká, kójú rẹ̀ má lọ rè là, kó má lóun fẹ́ fi mí lẹ̀ lọ, tí mo ní tó máa tún pètò èèyàn.
Àgùntàn tó bá ti sùn sáàárín ajá, ó dandan kó fara kégbọn. Ẹni tí ò bá fẹ́ káṣọ òun dàkísà kò ní bájá ṣeré gélé. Mo dẹ̀ pè é kọ̀kọ̀, mo pè wọ́n ọmọ yìí ní bàbá. Mo pè mo forúkọ Ọlọ́run ọba bẹ́ẹ̀. Mo pè é gẹ́gẹ́ bí abiyamọ. Mo ní ọkọ mi, kí ló ń ṣe? Nǹkan kan wò ló ń ṣe ní ìkọ̀kọ̀? Ó ní ọlá kò sí nǹkan kan o, ó ṣe kankan o. Ẹ kí lèmi ń rò? Ẹ ń wo owó ọmọ kan tẹ̀mí ń rò sí ẹ. Òun kọ́ ló délẹ̀ báyìí sìn. Kò ṣe títí. Babaláwo fi oògùn ó fi fẹ́ ẹ. Ó wá bímọ fún ọmọ náà dà, ọmọ ti kú. Babaláwo náà wá dà ń sìn, ó ti fò sánlẹ̀. Àwí ìgbọ́ àfọ̀gbà ló máa ń mú ní kíkà àbámọ̀ báyìí tó ń kí bẹnu. Ṣé òwá kíkà àbámọ̀ bẹnu báyìí? Ṣọlọ́jú ayé àbò rí? Ojú gbà mí tì fún ẹ. Wà lá ọmọ máa lè ní ẹ̀kọ́ ṣe mi mo bí ọmọ máa lè ọmọ játijàti rédèrèdè ní ẹ, ọmọ ọ̀bànújẹ́.
Màámi. Ẹ jẹ́ já máa dúpẹ́ fọlọ́run. Tọ́rọ̀ wọn ò já síbi tí táwọn tó kù wọn já sí. Ẹ bá mi dáríjì wọn. Nítorí pé tó tó ṣe bí òwe o, tínú bá ń bí bàbá ọmọ tó wá bínú tó gbọ́mọ tó jù sínú náà. Tínú ẹ̀ bá rọ̀ nǹkan tó wá ní kò ń padà lọ gbọ́mọ nù náà. Ṣé pọ́nmọ́ á ti jóná, á ti kó eérú. Ẹ ṣáà bá mi dáríjì wọn, ẹ fọwọ́ fà wọ́n mọ́ra.
Ẹni níbi ìyá ẹ̀kọ́ yẹn, a sọ pé tìbí tó yẹ ìbá ní tẹ́ tiwa gangan tí bàbá wa báyìí sí ìwà tí bàbá o.
Tóyọ̀sí, kí la wá fẹ́ ṣe sọ̀rọ̀ wa báyìí?
Jẹ́ ká padà lọ sí ọ̀dọ̀ bàbá o.
Tóyọ̀sí, ó tó lọ sọ ọ́, ṣé kò better ká padà lọ bá bàbá? Tí bàbá bá tiẹ̀ fi ògùn fẹ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ṣé kò sàn ju àwọn tó ń yọ síta yìí Ṣẹ̀ṣẹ̀. Àbúrò bàbá mi tẹ̀sán wípé àwọn tá à ń yọ síta yìí, gbogbo àfọ̀ṣẹ tá ti lò, òun ló fà á. Kò dé máa wò ó, gbogbo owó tá pa nídìí àfọ̀ṣẹ lílò, gbogbo ẹ̀ pátá pátá láti ná sí orí ọ̀rọ̀ ahọ́n yìí.
Ká múra gbá ká fi tara gbá, ìwà là ń wá. Ká múra gbà ká fi tara gbà, ìgbà là ń wà. Ká múra gbàràgbà tàkúta, ìwà náà là ń wà. Ìwà ni ó kù wá kù tó bá di nígbẹ̀yìn. Torí tí purọ́purọ́ bá kú, á kú sígbó iná. Tí ṣìkàṣìkà bá kú, á kú sọ́dọ̀ oòrùn. Ṣòtítọ́ ṣòtítọ́ nìkan ni ó kú sínú pósí idẹ tí ó sì fi aṣọ àrán bora. Ẹ̀dá tí ò bá gba kádàrá á gba kodoro. Ẹ má jẹ́ ká fi ọ̀nà ẹ̀bùrú wá owó, torí ilé tí a bá fi tọ́mọ, ìrì ni ó wó.
Gbàkádàrá ó mẹ́, gbàkádàrá ẹ̀. Àkọsílẹ̀ ẹ̀dá ti dúró, kò sóhun tá a ṣe tó bẹ́ẹ̀. Bá a ti ń bọ̀ wáyọ̀ pín, àyàn pín oníkálukú yàn tiẹ̀. Adélé ayé yìí, adélé ayé yìí, adélé ayé náà. Ojú kan bó bó wa. Kádàrá mi ò. Mo ti gbà fún kádàrá. Ìṣe.